Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Àwọn kan ní wọ́n pè mí wípé ọjọ́ wo ni kábíyèsí Aláàfin tuntun, Ọba Abímbọ́lá Akeem Owóadé, pé ọjọ́ wo ni bàbá máa dé adé Ṣàngó gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ètò tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí arorò pẹ̀bí fún ẹni tí ó bá fẹ́ gorí apèrè Aláàfin nílùú Ọ̀yọ́. Ìdí rèé tó jẹ́ kí n padà wá láti wá ṣe àlàyé lórí tó ní í ṣe pẹ̀lú adé Ṣàngó. A sì ṣe àlàyé ọ̀rọ̀ ní orí rẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ètò fún tèní. Ẹ má ti lọ o, a sì wà lórí ètò, mò ń padà bọ̀.
Ó ta sánsán, ó wà lórí YouTube, ẹ máa wò ó, ẹ sì rí i pé ó ta sánsán. Ó ń gbé yín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n bí kíbi ló ń tọ́jú bọ̀, wọ́n ń ta sánsán, yóò yẹ yín kalẹ̀ o.
Tá a bá ń sọ nípa àwọn ètò orò ìpẹ̀bí fún ẹni tí ó bá gorí àpèrè Aláàfin nílùú Ọ̀yọ́ gẹ́gẹ́ bó ṣe wà nínú àṣà àti ìṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́ o. Lára orò tó ṣe pàtàkì, orò ìpẹ̀bí tó ṣe pàtàkì, ó ní wíwọ kòso, lílọ sí kòso àti jíjáde ní kòso. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ọjọ́ 5 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé, ó ní ọjọ́ ayẹyẹ ìwúyè tí gbogbo àwọn ènìyàn tí wọ́n ó péjú pésẹ̀ péjọ láti ṣe ayẹyẹ ìwúyè fún Aláàfin tuntun. Ṣùgbọ́n ọjọ́ Ẹtì, ó ní Ọba Abímbọ́lá Akeem Owóadé, ó ní wọ́n lọ sí Kòso, wọ́n lọ sí Kòso ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì láti ṣe àwọn ètò tí wọ́n máa ń ṣe fún Aláàfin tuntun. Kòso yẹn ní ó máa wà láti ṣe àwọn orò àti àwọn ètò ètùtù tó bá yẹ kí wọ́n ṣe mọ́júmọ́ ọjọ́ Sátọ̀dé. Ṣùgbọ́n mo ní ibẹ̀ ní kábíyèsí, Kòso yẹn ní kábíyèsí máa wà mọ́júmọ́ ọjọ́ kejì, mọ́júmọ́ ọjọ́ Sátọ̀dé. So àárọ̀ ọjọ́ Sátọ̀dé ìwà ní kábíyèsí, lẹ́yìn tí wọ́n bá ti parí gbogbo àwọn ètò ètùtù ètò yẹn kan ṣe fún kábíyèsí, àárọ̀ kùtùkùtù ọjọ́ kejì yẹn tí í ṣe ọjọ́ Sátọ̀dé, òun ni kábíyèsí wa máa gbé, ló máa dé adé Ṣàngó jáde kúrò ní Kòso lẹ́yìn tí wọ́n bá ti ṣe àwọn ètò ètùtù tó bá yẹ kí wọ́n ṣe, tí kábíyèsí, tí gbogbo àwọn èèyàn tí wọ́n wàá kí kábíyèsí pé kábíyèsí o, kábíyèsí yóò wá dáhùn, yóò wá súre fún gbogbo àwọn èèyàn, yóò súre fún ìlú, yóò súre fún ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn èèyàn tí wọ́n bá péjú pésẹ̀ sí ibẹ̀. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn orò ìpẹ̀bí tí wọ́n máa ń ṣe fún Aláàfin. Àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn commissioners, àwọn kábíyèsí orí adé gbogbo nílẹ̀ Yorùbá, àwọn olóyè, àwọn aráàlú, àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nílùú Ọ̀yọ́ àti káàkiri àgbáláyé tí wọ́n ti péjú pésẹ̀ síbẹ̀ láti ṣe àjọyọ̀ ìwúyè fún kábíyèsí ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Owóadé kínní, Aláàfin fúnlùú Ọ̀yọ́. Ìyẹn ní abala tibẹ̀ yẹn nìyẹn. Ẹ̀yin náà lè fi ọ̀rọ̀ ìkíni kú oríire, ìyẹn congratulatory message tí yín, ẹ lè fi ṣọwọ́ sí wa láti kí kábíyèsí tuntun, ìyẹn Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́, ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Owóadé kínní, Aláàfin fúnlùú Ọ̀yọ́. Ẹ fi ọ̀rọ̀ ìkíni kú oríire tiyín náà, ẹ fi ṣọwọ́ sí wa, á bá yín kà á lórí afẹ́fẹ́ tí a sì nígbàgbọ́ pé yóò dé àrọ́wọ́tó kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Ẹ má gbàgbé, ẹ bá ní pín, ẹ bá ní fi ránṣẹ́ sẹ́lòmíì, ẹ bá ní share rẹ̀, kẹ́ ẹ sì tẹ notification bell lẹ́yìn tẹ́ bá ti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.